Lórúkọ Jésù.
In Jesus' name, Our Lord.
Olúwa wa.
Amen. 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 In Jesus' name.
Ẹ gbàdúrà.
You pray.
Ẹ jẹ́ ká dìde dúró.
Let's stand on our feet.
Ìka ìnira tí ayé nà sí mi.
The hand of affliction that has been thrown to me.
Ìka ìpọ́njú tí ayé nà sí ayé mi.
The hand of distress that the enemies have been thrown to me.
Ìka ìní tí wọ́n nà sí mi.
The hands of lacking that has been pointed at me.
Olúwa, ẹ jẹ́ ó gbẹ dànù.
Oh Lord, let it dry off.
Ìka ìnira.
The hands of affliction.
Ìka ìní.
The fingers of lacking.
Ìka ìpọ́njú tí wọ́n nà sí mi.
The fingers of poverty.
Ẹ jẹ́ kó gbẹ dànù.
Let it dry off.
Ó yá, sọ́ di àdúrà. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God.
Àwọn ìka ibi.
The fingers of the wicked ones.
Ìka ìnira.
The fingers of affliction.
Ìka ìpọ́njú.
The fingers of pain.
Ìka òṣì.
The fingers of poverty that the earthly ones has been pointed at me.
Tí ayé nà sí mi. Ẹ máa gbẹ sọnù.
Dried off.
O lè gbàdúrà jù báyìí lọ.
You can pray more than this.
Ẹ máa gbẹ sọnù.
Dried off.
Gbogbo ìka ìnira tí wọ́n nà sí ọmọ mi ní oṣù yìí.
All the fingers of affliction that has been pointed at my children this month.
Tí wọ́n nà sí iṣẹ́ mi.
That has been pointed at my work.
Tí wọ́n nà sí ilé mi, ó yẹ gbẹ.
That has been pointed at my home. Dry.
Ẹ máa gbẹ sọnù.
Begin to dry up.
Ìka ìnira.
The fingers of affliction.
Ìka ìní.
The fingers of poverty.
Ìka ìpọ́njú.
The fingers of affliction.
Tọ́ta nà sí mi, ó yẹ gbẹ sọnù.
That the enemies have been pointed at me. Dry off.
Ẹ máa gbẹ sọnù.
Dry off.
Ẹ gbàdúrà.
Pray.
Ẹ máa gbẹ sọnù.
Begin to dry.
Ìka òkùnkùn gbẹ sọnù.
These fingers dry.
Ìka ìjì gbẹ sọnù.
The fingers of storm dry.
Ìka ìpọ́njú ó yá gbẹ sọnù.
The fingers of hindrances dry.
Ìka ìní ó yá gbẹ sọnù.
The fingers of hindrances over my children.
Lórí ọmọ mi. Lórí ọkọ mi.
Over my husband.
Lórí aya mi.
Over my wife.
Lórí iṣẹ́ mi.
Over my work.
Ó yá gbẹ sọnù.
Dried off.
Ó yẹ kó o lè gbàdúrà jù báyìí lọ.
You should pray more than this.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God.
Ké pe orúkọ Olúwa.
Call on the name of God.
Bá Ọlọ́run ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀.
Call on the name of God.
Ìka táyé nà sí mi.
The fingers, the earthly ones that has been pointed at me.
Ọwọ́ táyé nà sí mi nà sọ́mọ mi.
The hands of the enemies on me.
Ọwọ́ ìpọ́njú.
The hands of affliction.
Ọwọ́ ìnira ó yẹ gbẹ sọnù.
The hands of sorrow. Oh, yeah, dry up.
Ẹ̀yin tẹ́ ń ṣàìsàn, ẹ jẹ́ gbàdúrà.
You that you are in sickness, you be better pray.
Ìka ìsàn tó nà sí mi.
Pray, pray.
Ó yá, àìsàn gbẹ sọnù nú ayé mi.
Sickness dried up.
Ikú gbẹ sọnù.
Death dried up.
Ẹ̀mí ikú gbẹ sọnù nú ayé mi o.
The spirit of death dried up.
Ẹ̀mí ìjákulẹ̀ ó yá gbẹ sọnù.
All the spirit dried up.
Ẹ̀mí ojú kan yá gbẹ sọnù.
The spirit of stagnation dried up.
Ẹ gbàdúrà.
Pray.
Ó rí tí ẹ ṣe láàárọ̀ yìí.
Yours shall be possible.
Ó rí tí ẹ ṣe láàárọ̀ yìí.
Yours shall be possible this morning.
Gbogbo ọwọ́ ìnira
All the hands of affliction
tọ́ta tẹ́sù náà lórí ayé mi.
that the enemies has pointed at my life.
Tó kùnkùn náà sórí ayé ọmọ mi, ayé aya.
That the darkness has pointed on my wife, children.
Ẹ gbẹ sọnù.
Dried up.
Ẹ gbẹ sọnù.
Begin to dry.
Ó gbàdúrà o.
You are not praying.
Ó gbàdúrà o.
You are not praying.
Lórúkọ Jésù.
In Jesus' name, our Lord.
Olúwa wa.
Amen. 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 In Jesus.
Gbogbo ogun ìfibúláyè mi.
All the spirit of rebuke in my life.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Ó yá parẹ́.
Oh Lord, erase it.
Ogun ìfibú, ọ̀rọ̀ ìfibú, àṣẹ ìfibú.
All the authority of rebuke on me.
Ó yá, ẹ̀jẹ̀ Jésù yá parẹ́.
The blood of Jesus
Àdúrà. Ogun ìfibúláyè mi. Ogun èpè. Ó yá, Jésù o.
Jesus.
Lo ẹ̀jẹ̀ rẹ kó parẹ́.
Use your blood to clean it.
Èpè àtogun ìfibú.
The curses and the problem of rebuke.
Ègún tí wọ́n ti fi ọ́ gún.
All the curses.
Ọ̀yá Jésù fẹ̀jẹ̀ rẹ parẹ́.
Use your blood to cleanse.
Ẹ̀jẹ̀ Jésù.
The blood of Jesus.
Iyebíye ni o.
It is very precious.
Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tí ò bímọ rí ni.
The blood of the Lamb that has not given back to anybody.
Kò láyà kò lóyún kankan.
It is not being conceived.
Ó wáyé wá kú fún ẹ̀jẹ̀ náà yá pa gbogbo ègún ẹ̀ láyé mi.
Use your blood to cleanse it.
Èpè bàbá àtìyá mi lórí mi.
All the curses of my father and mother me.
Ègún ìran lórí mi.
Generational curse on me.
Ẹ̀jẹ̀ Jésù yá parẹ́.
Blood of Jesus erase it.
Ẹ máa fẹ̀jẹ̀ parẹ́.
Use the blood of Jesus to erase it.
Máa fún ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn máa fi parẹ́.
Use the blood of Jesus to cleanse it.
Lanu kó gbàdúrà.
Open your mouth and pray.
Ègún wo ló ti fi ọ́ gún?
The generational curse.
Èpè wo lọkùnrin fi ọ́ ṣẹ́?
Which kind of curse have been afflicted on you?
Èpè wo lobìnrin fi ọ́ ṣẹ́?
Which kind of curse has been set on you?
Ta ló dájú rẹ̀ tó fi ọ́ gégùn?
Who has placed curse on you?
Ẹ̀jẹ̀ Jésù o.
Blood of Jesus.
Ó yá pa ègún rẹ láyè mi.
Erase curse on me.
Pé ègún rẹ láyè mi.
Cleanse curse from me.
Pé èpè rẹ láyè mi.
Clean me from the curse.
Àṣẹ òkùnkùn parẹ́ láyè mi.
The authority of the darkness, cleanse it.
Àṣẹ èèyàn parẹ́ láyè mi.
The authority of storm, cleanse it.
Wọ́n yá wọn tọ́ láṣẹ ni.
Oh, come erase it.
Wọ́n gbé ọ ṣépè, wọ́n gbọ́ ọkọ rẹ ṣépè, wọ́n gbọ́ ọmọ ẹ ṣépè.
You have been cursed. Your children have been cursed. Your husband.
Wọ́n ní gbogbo ìran tí ó jáde nù ìdílé
All the curses in your generation.
Ẹ̀jẹ̀ Jésù yá wa parẹ́.
Blood of Jesus cover it.
Ẹ̀yin ọkùnrin ó yẹ gbàdúrà jù báyìí lọ.
You men supposed to pray more than this.
Èpè tó ti gbà látọ̀dọ̀ obìnrin ńkọ́?
It comes from the woman.
Ta ló ṣẹ̀ tó tàka sí ọ?
Who have you offended?
Ẹ̀yin obìnrin ẹ ké pe Ọlọ́run.
You men keep on Lord.
Ẹ̀yin abiyamọ ké pe Ọlọ́run.
Mothers, call upon the Lord.
Ẹ̀yin ọ̀dọ́ ẹ ké pe Ọlọ́run.
Call upon God.
Lórúkọ Jésù.
In Jesus' name, our Lord.
Olúwa wa.
Man, amen, amen. In Jesus.
Jẹ́ gbàdúrà kan sí ká tó gbọ́rọ̀ lọ.
Let's pray this prayer.
Ogun tó fi mí sójú kan.
The problems that put me into stagnation.
Ó yá jáwọ́ lọ́rọ̀ mi báyìí.
Oh, get me from me.
Ogun àfinisójú kan.
The problem that put me in stagnation.
Ó yá jáwọ́ lọ́rọ̀ mi.
Get thee behind me.
Ẹ káwọ́ yín kúrò láyé mi.
Take your hands off me.
Ẹ fi mí sílẹ̀ jẹ́ kí n lọ.
Leave me. Let me go.
Jẹ́ kí ọmọ Ísírẹ́lì ó lọ.
Let me go.
Ó yá jẹ́ kí n lọ àdúrà.
Let me go, prayer.
Ogun àfinisójú kan.
The problems of stagnation.
Ẹ jáwọ́ lọ́rọ̀ mi, ẹ jẹ́ kí n lọ.
Get off me. Let me go.
Ọba òkùnkùn wo ló lò ní lọ?
Let me go.
Alágbára wo ló lò ní lọ?
Which powerful one said that you will not go?
Ó yá fà wọ́n rìn bó ṣe ń lọ yẹn.
Oh, erase them.
Ẹ jáwọ́ ọ̀tá lára mi.
Get thee off the enemy's hand.
Ẹ jẹ́ kí n lọ.
Let me go.
Mo fẹ́ lọ bí àṣeyọrí o.
I want to go to my success point.
Mo fẹ́ rógò mi lò.
I want to use my glory by myself.
Agbára fini sójú kan.
The power of stagnation.
Ẹ jáwọ́ lọ́rọ̀ mi, ẹ jẹ́ kí n lọ.
Get us your hands off me.
Mo gbọ́dọ̀ lọ.
I must go.
Ó ní jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì ó lọ.
Let the Israelite go.
Mósè lọ bá Fáráò.
Moses went to meet Pharaoh.
Ó lóun ò ní jọ́ lọ.
He said he will not let them go.
Olúwa àsìkò ti tó yá gbèjà mi jà.
Oh Lord, the time has come. Let me go.
Oko ẹrú mo wà.
You know their name.
Mo fẹ́ lọ bí òmìnira wà.
I want to go where there is freedom.
Ìyà máa ń jẹ mí.
I am being afflicted.
Wọ́n máa ń dojú tì mí.
They have been shame on me.
Wọ́n máa ń sọ pé ṣé mo lọ́lọ́run.
They are saying, do I have God?
Wọ́n ti dá mi dúró sójú kan Olúwa.
I've been stagnated, oh Lord.
Ẹ já mi gbà lọ́wọ́.
Deliver me from them.
Olúwa ó jọ gbà.
God will deliver you.
Ó bọ́ nú oko ẹrú.
You will be out of slavery.
Ó bọ́ nú ìyà.
You will be out of bondage.
Gbàdúrà.
Pray.
Mo gbọ́dọ̀ lọ.
I must go.
Olúwa mo ṣetán o.
I am ready.
Ẹ fà mí jáde kúrò lóko ẹrú.
Get me off from slavery.
Oko gbèsè.
The The problems of death.
Oko gbèsè. Oko ẹ̀rọ náà lọ.
The problems of go.
Ẹ fà mí jáde o.
Deliver me.
Ipò tí mo wà ti sú mi Olúwa.
This position I am fed up.
Ẹ fà mí jáde.
Deliver me.
Ẹ jẹ́ kí n rọ́nà lọ.
Let me go.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Olúwa wa.
Our Lord. Amen. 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 In Jesus' name.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Heavenly Father,
Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
I thank you
Fún gbogbo ọkàn tí ẹ mú wá bí lẹ́nìí.
for the souls that you brought here today.
Ìlérí tí ẹ ti ṣe.
Your covenant that you've been is going to come to manifestation in their life.
Ẹ múṣẹ láyé wọn. Baba.
Father,
Sọ ìdáǹdè kalẹ̀.
Pour down deliverance.
Sọ ìwòsàn kalẹ̀.
Pour down healing.
Tú àwọn èèyàn sílẹ̀.
Set these people free.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Father, do so in Jesus' name.
Lónìí, ẹ pàṣẹ.
Today, Command.
Àṣẹ yín gbọ́dọ̀ múlẹ̀ ni.
Well, a command must be.
Ẹ pàṣẹ ìyanu.
Command Command mercy.
Ẹ pàṣẹ àánú. Ẹ pàṣẹ àánú.
Command mercy.
Ẹ pàṣẹ ìgbéga.
Command upliftment.
Ẹ pàṣẹ àṣeyọrí.
Command success.
Olúwa, pàṣẹ sáyé lórúkọ Jésù.
God will decree upon your life.
Lónìí, ó rí tí ẹ ṣe.
Today, yours shall be possible.
Àánú yóò gbé ọ jáde.
Mercy will elevate you.
Ojú rere ó sọ̀ lórí ayé rẹ.
Success will talk on you.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá láàánú pàdé rí.
All that you never meet any benefactor, I'm sending you to your benefactor now.
Mo rán yín sólóore yín. Mo rán lóore sí yín.
I'm sending your benefactor to you.
Lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀.
Go and meet
Ẹni tí ó fà yín lọ́wọ́ sókè.
the person that is going to uplift you
Tí ọ̀rọ̀ yín tí ó jẹ́ lógún.
and your matter will be concerned about.
Tí ó fọmọ yín lọ sókè.
He is going to elevate you.
Ọkọ àtaya tí ó fà sókè.
Husband and wife that we elevate.
Tí ó fàṣẹ yín sókè.
That will elevate your wife.
Ó yá, lọ bá pàdé lórúkọ Jésù.
Go and meet such person.
Gbogbo ẹnikẹ́ni tó sọ pé ẹ máa manage ni.
Anybody that say you'll be managing, Today I decree.
Lónìí mo pàṣẹ. Ogun manage kúrò ní ayé yín lórúkọ Jésù.
Problem of manage erased from you.
Ẹni tó lẹ́ẹ̀mọ̀ ṣe kẹ́ tó jẹ́ ṣe wàhálà.
Person that say you are paying toilet before you eat.
Kẹ́ ẹ tó rí kékeré. Ọlọ́run pín nípa lórí yín lórúkọ Jésù.
God will destroy it.
Ògo ni forúkọ yín.
Glory be to your name.
Torí pé a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa.
Because we pray in Jesus' name, our Lord. Amen. Amen. In Jesus.
Ẹ jẹ́ ká jókòó.
Let's get seated.
Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà ti ọ̀sẹ̀ yìí.
I welcome you all to the hours of redemption of this week.
Mo dẹ̀ gbàdúrà pé
And I pray that
níbi tí ìran rẹ ò dé rí fún rere,
where your generation have never been for goodness, you are going to get there in Jesus' name.
ó débẹ̀ lórúkọ Jésù. Lónìí, mo bá ń sọ̀rọ̀ lórí kókó yìí.
Today, I'm talking to you on this topic.
Kò sí ẹni tí Ọlọ́run gbàgbé.
There is nobody that God has forgotten.
Kò sí ẹni tí Ọlọ́run gbàgbé.
There is nobody that God has forgotten.
Àwa là ń gbàgbé Ọlọ́run.
We usually forget about God.
Ọlọ́run ò gbàgbé ẹnìkan kan.
God has never forgot anybody.
Àwa là ń gbàgbé Ọlọ́run.
We forget God.
Ọlọ́run ò gbàgbé ẹnikẹ́ni.
God has never forgotten us.
Sórí tó fi mọ̀ lélẹ́yìí.
This is what you know.
Òun ló jí ọ láàárọ̀ yìí.
He's the one that wake you up this morning.
Tí ì bá ṣòun, ọ̀tá ò fẹ́ kó jí.
If not for him, Enemies don't want you to wake up.
Ó jí àwùjọ mọ́.
And he wake the mothers and children.
Ó jí ọ̀dọ́.
He wake up the youth.
Ó ló jí ọ.
He's the one who wake you up.
Ó ti jí olóore rẹ kan náà.
And he has wake your benefactor.
Kò sẹ́ni tọ́lọ́run gbàgbé.
There is nobody God has forgotten.
Lọ́pọ̀lọpọ̀ ìgbà, a máa ń ronú ọkàn pé ṣé ìsìnkú Ọlọ́run gbàgbé mi.
Many times, we have this thought that God has forsaken me.
Kò gbàgbé rẹ o.
He has not forgotten you.
Kò dẹ̀ sẹ́ni tí Ọlọ́run kò nílérí fún.
And God has covenant for everybody.
Kò dẹ̀ sí ẹni tí Ọlọ́run rò pin rí.
And God has never turned anybody down.
Kì í ròyìn pin.
He will not turn you down.
Kò sípò tó rí o wà.
No matter your condition, you will get to your destination.
Ó pàpà débi tó fẹ́ dé. Ṣùgbọ́n níbi a fẹ́ dé wà wájú.
But where we want to get to is at the front.
Ọ̀tá ń lé wa bọ̀ lẹ́yìn.
And the enemy is pursuing us at the back.
Ọ̀tá tó ń lé wa bọ̀ lẹ́yìn.
The enemy is pursuing us at the back.
Tá a bá lè sáré dáadáa,
If we can run, he is going to pursue us to our goodness.
yóò lé wa débi ire. Ṣùgbọ́n bí ire tí à ń lọ yìí,
But the goodness where we are going to, enemies don't want us to get there.
ọ̀tá ò fẹ́ ká débẹ̀. A nílò kó gbìyànjú.
You need to strive.
Gbìyànjú díẹ̀ sí i kó lè borí.
Strive more for you to overcome.
Gbìyànjú díẹ̀ sí i kó lè ṣẹ́gun.
Strive more for you to be a conqueror.
Gbìyànjú díẹ̀ sí i kó lè làlùyọ.
Strive more for you to excel.
Àwọn ọmọ rẹ,
Your children,
Wọ́n ń wá gbéga.
They are looking for upliftment.
Ọkọ rẹ̀ ń wá gbéga.
Your husband is looking for elevation.
Ìwọ fúnra rẹ̀ ń wá gbéga.
You by yourself, you are looking for elevation.
Aya rẹ̀ ń wá gbéga.
Likewise, your wife.
Ìgbéga ń bẹ.
There is elevation.
Ọwọ́ Ọlọ́run ló wà.
The hands of God is it.
Tèṣù kì í pẹ́.
And the Satan do tarry.
Ṣùgbọ́n tọ́lọ́run máa ń pẹ́.
But the God is everlasting.
Má fìbì kan inú bẹ́ẹ̀ láàárọ̀ yìí.
I'm going to show you a place in the Bible this morning.
A gbàdúrà papọ̀.
We are going to pray and miracle will occur.
Ìyanu ó dẹ̀ ṣẹlẹ̀. Mo ní ìyanu ó ṣẹlẹ̀.
I say miracle will occur.
Ìwé Lúùkù
The book of Gospel according to St. Luke,
orí ìkẹfà.
chapter 6.
Ìrètí Lúùkù orí ìkẹfà.
Luke chapter 6.
Máa ka ẹsẹ̀ kẹfà sí ìkọkànlá fún yín.
I'm going to read 6 to 11 for you.
A gbàdúrà.
We'll pray.
Gbogbo ohun tó ti yarọ láyé rẹ,
What has been paralyzed in your life,
Ọlọ́run ó jí.
God will wake.
Wà wá mọ̀ pé Ọlọ́run kì í gbàgbé ẹnikẹ́ni.
You will now know that God will not forget anybody.
Àwọn èèyàn lè gbàgbé rẹ.
Now people may forget about you.
Ọ̀rẹ́ rẹ lè sọ pé wọn mọ̀ rí mọ́.
Even your friend may say that he don't know you.
Ìyá rẹ lè sọ pé wọn mọ̀ rí mọ́.
Your mother can say she did not know you.
Bàbá rẹ lè sọ pé wàhálà rẹ ti pọ̀ jù.
Your father can say that your problem is too much.
Ṣùgbọ́n Ọlọ́run kò gbàgbé ẹnikẹ́ni.
But God, He did not forget anybody.
Nítorí ìmọ̀ pé Ọlọ́run ò gbàgbé ẹni pé
What you are going to do, God has never forgotten you.
ṣé o mọ̀ pé àwọn kan wà ní UCH báyìí?
Some people are in the hospital now.
Ọlọ́run ò gbàgbé wọn náà.
God has never forget them.
Àwọn kan ti kú tí wọ́n tún jí.
Some people have died and they will still come back.
Ọlọ́run ò gbàgbé wọn.
God has not forgotten them.
Ṣùgbọ́n wọ́n lè wà bí láàárọ̀ yìí.
But you can come this morning.
Níbi o ti wá jìnnà.
Where you come is from afar.
Ó dẹ̀ lè jẹ́ tòsí ló ti wá.
Maybe you are closer.
Ntí mo fẹ́ kó mọ̀ ni pé Ọlọ́run ò gbàgbé rẹ.
What I want you to know, God has never forgotten you.
Wo bí tí a fẹ́ kà yìí.
This place that we are about to read.
Ìrètí Luke orí kẹfà ẹsẹ̀ kẹfà.
St. Luke chapter 6 verse 6.
Ó sì ṣe ní ọjọ́ ìsinmi mìíràn tí ó wọ inú sínágọ́gù lọ, ó sì ń kọ́ni. Ọkùnrin kan sì ń bẹ níbẹ̀ tí ọwọ́ ọ̀tún rẹ̀ rọ.
And it came to pass also on another Sabbath that he entered into the synagogue and he taught. There was a man whose right hand has been withered.
Jésù ti ń wá sínú sínágọ́gù tipẹ́.
Jesus came to the synagogue,
Ṣùgbọ́n ọjọ́ tó wá wà eléyìí,
but the day that he came,
ọjọ́ yẹn nìyanu ṣẹlẹ̀.
that day miracle will occur.
O lè ti máa lọ inú àdúrà tipẹ́.
You may be attending different kind of prayer meetings, but the one that you have come this morning, miracle will occur.
Ṣùgbọ́n eléyìí tó wá láàárọ̀ yìí, ìyanu ó ṣẹlẹ̀. Ọjọ́ ìsinmi ni Jésù rìnrìn àjò yìí.
The Sabbath day Jesus journeyed and he began to talk.
Ó bẹ̀rẹ̀ sí ń kọ́ni. Ó ṣe wá láàánú lẹ́nìí.
It is a pity today.
Kò sẹ́kọ̀ọ́ mọ́nú ìjọ.
There is no more morals in the church.
Kò sẹ́kọ̀ọ́ mọ́nú ìjọ.
There is no more teachings in the church.
Ìran ni wọ́n ń lò lé nínú ìjọ.
It's about vision in the church.
Àwọn èèyàn máa pariwo nítorí wọ́n ríran sí wọn.
People will be shouting for them to see the vision today.
Wà wá jókòó pé kí ni ń pa wọ́n lẹ́rìn-ín?
They will now say that what is making them to laugh?
Kí ni wọ́n ń yọ̀ sí báyìí?
Why are they joyous about?
Mo pe ẹnìkan jáde láàrin yín bí.
He called someone about and he mentioned what is the new thing in them.
Mo wá dárúkọ rẹ̀. Kí ni tuntun nù yẹn báyìí? Bọ́yọ̀ Ọlọ́run ló sọ fún wọn.
Maybe God has told it.
Bọ́yọ̀ náà rán ẹ̀ pé kán porúkọ ẹni yẹn.
Maybe it's God, another person that sent them.
Kí ni tuntun nù pọ́n dárúkọ rẹ̀?
What is new about the mention about your name?
Àwọn èèyàn ó wo lọ.
People will be shouting when it's long.
Tó bá wá pẹ́, á wá dárúkọ ẹ̀gbọ́n rẹ̀.
He will not mention your elder one.
Á dárúkọ àbúrò rẹ̀.
He's going to mention your little sibling.
Á ló ti lọ ilé ọkọ méje mẹ́sàn-án mẹ́wàá rí.
And you thought about seven husbands.
Gbogbo yẹn story lásán ni.
All that one is history.
Ìgbà tí ìjọsìn jẹ́jọ, ìyanu làwọn èèyàn máa ń pariwo lé lórí.
When the church is still church and miracle people are claimed for is not vision.
Kì í ṣèran. But lẹ́nìí, tó bá wà lórí social media,
But today, you must go on social media.
àwọn èèyàn pariwo lọ.
People will shout because that person has been mentioned.
Torí wọ́n dárúkọ ẹni yẹn. Tó bá fẹ́ wọnú chọ́ọ̀chì, bóyá o ti lọ fẹ́ rólùsọ, tàbọ̀ fẹ́ rí wòlíì, tó jẹ́ church tó tóbi, wọ́n máa fún ọ ní appointment pé báyìí báyìí lẹ ṣe máa rìn.
If you want to get to the church, maybe you want to see the prophet, you want to see the shepherd. If a big church, appointment will be given to you.
PA lè béèrè orúkọ rẹ.
The personal assistant will ask for your name.
Ẹni tó máa rí kó tó rí bàbá yẹn.
The person you are going to see.
Ìbẹ́ bá dé gbangba, wọ́n á wá dárúkọ rẹ.
When you now get to the open ground, your name will be mentioned.
Àwọn àyẹn wá wó.
And people will shout.
Kí ni ìyanu ń bẹ̀ yẹn ṣá?
What is the Miracle there.
Bẹ́ẹ̀ nìkan rìnà sí ọ.
Somebody has seen vision to you.
Ó dárúkọ ìyá rẹ.
He mentioned your mother's name.
Ó dárúkọ àbúrò àtẹ̀gbọ́n rẹ.
He mentioned your siblings.
Kí ni ìdùnnú ń bẹ?
What is happiness about?
Kí láyọ̀ tó wà ń bẹ?
What is the joy about?
Torí n tó fẹ́ rí fún ọ.
Because want to give to you.
Kò kàn mí. Kò kàn mí.
I am less concerned.
Ìwọ tí ń rí sí.
You are the one that been seen to, that been mentioning your name.
Tí ń dárúkọ rẹ. Ìwọ ló kàn.
You are the one that you are concerned about.
Ṣùgbọ́n nígbà Jésù wà láyé, àtìgbà tí àwọn àpọ́sù wà láyé, àtayé Babalọ́lá, ayé Ọ̀ṣọ́fà, ayé Orímọládé, ìyanu ní ń pariwo wọn.
But when Jesus was alive, when the apostle was alive, and the time of Babalola, and the time of Oshoffa, the time of Orimolade, Miracle they mentioned.
Ṣùgbọ́n lónìí, ìyanu kọ́ ló ń pariwo wọn báyìí.
But today, there is no more wonders.
Vision ló ń pariwo.
And vision is being.
Ẹ ọ̀gá wa ríran o.
And our prophets have seen.
Ojú tá a fi ń ríran pọ̀.
This, we have many sights.
Ojú òkùnkùn ríran.
And the evil sight we have.
Sàtánì ti ríran rí Jésù rí.
And Satan also see Jesus.
Ó rí pé ó wà nù gbó.
He saw that he was in the wilderness.
And then Jésù ò dágbére fún Èṣù àti lọ.
And Jesus just went there because they don't have anything in common.
Torí wọn ò jọ nípìn kankan. Jésù sọ fún pé òun lọ nù gbó.
Jesus did not tell him that he is going to the wilderness.
Ó fẹ́ lọ gba àwẹ̀.
That he wanted to go and fast.
Sàtánì rí mbẹ̀.
And Satan saw him.
Ó wọlé tọ̀ ọ́.
He went straight to him.
Ó bẹ̀rẹ̀ sí pidán.
He began to perform magic.
And then bó ṣe ń pidán, Jésù mọ àrékérekè.
As he was performing the magic. And Jesus knew the cunning of Satan.
Àrékérekè èṣù ó mọ̀ ọ́.
The cunning and the craftiness of Satan, he knew.
Ojú ìríran kan nù.
And that is another side.
A máa ń fẹ́ rárá ríran.
And we use the human flesh to see.
A kàn wòye pé
We are going to emphasize that this is the problem affecting people.
ogun tí ń bá gbogbo èèyàn jà lélẹ́yìí. Wà á dẹ̀ sọ.
You are going to say it.
Ó dẹ̀ máa rí bẹ́ẹ̀.
It can shall be so.
Ìgbà míì, ojú Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run nínú ojú Ọlọ́run ló wà.
At times, and the sight of God, the fear of God is in the sight of God.
Tá a bá wá rí i, ó dìgbà ọba wá sí ìmúṣẹ
When we now see, when it comes to manifestation, before we shout hallelujah.
ká tó ká hallelujah. Wọlé ní ìran lásán tí wọ́n kàn pẹ́ ní ẹ jáde báyìí.
But today, it's just mere vision. They call that person.
Àwọn èèyàn ó wò ó.
People will shout.
Wọ́n wá gbé pásọ̀ yẹn bíi Ọlọ́run.
And they will not put the pastor on top.
Gbogbo rẹ̀ dẹ̀rí fake náà gbogbo ẹ̀.
And that is everything about faith.
Wo Jésù bí yìí.
Look at Jesus here.
Ọjọ́ ìsinmi, ó wọnú sínágọ́gù lọ.
The Sabbath day. He entered into the synagogue.
Ó ń kọ́ ni.
He taught.
Ọkùnrin kan bẹ níbẹ̀.
There was a man whose right hand was been withered.
Ọwọ́ ọ̀tún rẹ̀ rọ. Mi ì fẹ́ mọ tó sọ ọ́ darọ.
I don't know what has making you to paralyze.
N tó kàn mí ni pé ó dìde láàárọ̀ yìí.
And you are going to stand this morning because your work has been paralyzed.
Because iṣẹ́ rẹ ti rọ. Àwọn ọmọ rẹ ti sún darọ.
And your children, they have been paralyzed.
Ọkọ rẹ ń jáde, ó ń bọ̀, kò ní nǹkan kan mú bọ̀.
Your husband is going out, there is nothing to show for it.
Ẹlòmíì ò níṣẹ́ kan tó ń ṣe.
And somebody did not have any job.
Ó fẹ́ ṣiṣẹ́, kò rí.
He wanted to do, but there is none.
Nǹkan tó rọ ni.
And he has been paralyzed.
Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára ni.
The right hand is a powerful hand.
Ó ti rọ báyìí.
And in the side, Jesus was teaching them.
Jésù ń kọ́ wọn ni o. Ọwọ́ arẹ́ nìkan mẹ́.
He saw someone.
Ọwọ́ ilé rọ̀.
This hand has been withered.
Wo ohun tí Jésù ṣe mẹ́.
Look at what Jesus did.
Bó ṣe rí ọwọ́ tó rọ.
As he saw the withered hand
Ọkàn àánú tó gbé wáyé.
and the hand, the mercy, The heart of mercy,
Ọkàn àánú ló gbé wáyé. Ọkàn ìrànlọ́wọ́ ló gbé wáyé.
The heart of help,
Ọkàn pé màá gbà ọ́.
The heart that will deliver you.
Mi ò gbàgbé rẹ̀.
I'll never forget it.
Ọkàn tí Jésù gbé wáyé nù.
That is the heart of Jesus.
Àti àwọn akọ̀wé àti àwọn Farisí sọ bí yóò mú lára dá ní ọjọ́ ìsinmi, kí wọn kí ó lè rí ọ̀nà àti fi sùn.
And the scribes and the Pharisees watched him whether he will heal on the Sabbath day, that they might find an accusation against him.
Bó ṣe ń bọ̀ láàárọ̀ yìí, àwọn kan ti máa sọ pé ó ti ń lọ bí àdúrà.
As you are coming this morning, some people will be saying, still going to the prayer.
Ẹlòmíì kò dágbére fún un.
You are just bid farewell to some people.
But ọ̀tá rẹ ni.
Who is your enemy?
Á ló ti ń lọ bí àdúrà.
He's going to the prayer.
Ó ti rí báyìí.
You see that?
Ok, ẹni tọ́wọ́ rẹ̀ rọ.
The person that the hand has been withered, is it the brother to Jesus?
Sábúrò Jésù ni? Irọ́.
No.
Ṣẹ́bí Jésù ni?
Is it the relative?
Irọ́.
No.
Àárín ara wọn náà ló wà.
He is amongst them. He was in the synagogue.
Láàárín sínágọ́gù. Wọ́n wá ń wò pé á wò ó bí ó ṣe mú lára dá lọ́jọ́ ìsinmi.
And you are not looking at. We are going to see how he is going to heal them on the Sabbath day.
Á wọ̀ náà láti fi sùn.
We are going to find an accusation against him.
Gbogbo ogun fisùn tó ń jà ọ́ lógun.
All the accusation, problem of accusation
Ogun fisùn tó fi ń jà ọ́ lógun. Ogun yẹn ó bàjẹ́ lórúkọ Jésù.
destroyed in Jesus' name.
Sọ pé Ọlọ́run ò gbàgbé mi.
Say, God will not forget me.
Ó sọ dáadáa.
God has not forget me.
Wẹ́sẹ̀ kẹjọ.
Verse 8.
Ṣùgbọ́n ó mọ èrò inú wọn, ìyẹn Jésù. Ó sì wí fún ọkùnrin náà tí ọwọ́ rẹ̀ rọ pé, "Dìde, kí o sì dúró láàrin." Ó sì dìde, ó dúró.
But he knew their thought and said unto the man with the hand has been withered, "Rise up and stand forth in the midst." And he arose and stood forth.
Ọgbọ́n àṣeyọrí wà.
This is a wisdom of success.
Ọgbọ́n àlùyọ wà.
The wisdom on how to excel.
Ọgbọ́n ìgbéga wà.
The wisdom of upliftment.
Ọgbọ́n iná gbà lára àwọn èèyàn lénìí.
And that wisdom has been snatched from people.
Wọn ò ráṣeyọrí ṣe.
You have never seen a success.
Lónìí, mo dán ọgbọ́n yẹn padà.
Today, and I restore the wisdom.
Ọgbọ́n àṣeyọrí, ọgbọ́n ìgbéga, ọgbọ́n àlùyọ, ọgbọ́n gígòkè, ọgbọ́n ìrógolo kó wọnú ayé lórúkọ Jésù.
The wisdom of success, the wisdom of excel, the wisdom of success, the wisdom of To enter into you.
Jésù fi ọgbọ́n bá wọn ṣe.
Jesus applied wisdom.
Ìwọ tọwọ́ rẹ rọ, máa bọ̀.
You that your hand has been hard, come, rise.
Ó yá, dìde. Bàbá yìí kọ́ mọ̀ pé lọ jókòó mọ̀ sápẹrẹ ni.
It's just a mere example.
Ọwọ́ ọwọ́ yín máa nà lórúkọ Jésù.
Your hand shall be healed.
Ó máa nà lórúkọ Jésù.
Shall be healed.
Kẹ́ ẹ tó kò ń bí ẹ gbà dáńdé.
Before you shall be delivered.
Ó mọ ohun tó ṣẹlẹ̀.
You know what happened?
Bó ṣe pé nìyẹn.
As he came, I stood in front.
Bó ṣe dúró láàrin wọn. So mọ̀ pé àwọn tó ń fi sùn,
Those that front accusation on him, that
tó fẹ́ fi Jésù sùn, ẹ̀yìn náà ti ń sọ̀rọ̀.
They are standing at the back.
Jésù mèrò nú wọn.
And Jesus knew their thoughts.
Ó wá ní kó dúró láàrin wọn.
And said I should stood in Maybe they are going to against him in front of him.
Bóyá wọn takò lójú ẹ̀. Wọn ò lè takò lójú ẹ̀.
They can never.
Ó wá ní kó dìde dúró.
Says arose.
Bó ṣe dìde dúró, ó ní ó dúró láàrin wọn.
As he stood, Says stand in front.
Ntí Jésù ń sọ pé ṣe bára kan náà jọ ni wọ́n.
You are the same thing.
Kí ló dé tẹ́ ẹ ní interest nínú kẹ́nìkan rọ?
Why are you interested in the paralysis?
Gbogbo ọwọ́ tó rọ, Physical, nínú ẹ̀mí.
All the hands in the paralysis. Spiritually and physically.
Lónìí, Ọlọ́run ó tún ṣe lórúkọ Jésù.
Today, today God will restore it.
Wá wo ohun tó ṣẹlẹ̀ ń bí yìí.
Look at what happened here.
Wọ́sẹ̀ kẹsàn-án.
Verse 9.
Nígbà náà ni Jésù wí fún un pé, èmi bi yín léèrè ohun kan, mo fẹ́ bi yín léèrè ohun kan o. Ó tọ́ láti máa ṣe oore ní ọjọ́ ìsinmi, tàbí láti máa ṣe búburú, láti gba ẹ̀mí là tàbí láti pa ẹ̀mí run?
Then said Jesus unto them, "I will ask you one thing. Is it lawful on the Sabbath days to do good or to do evil, to save life or to destroy it?"
Ọgbọ́n tó fi bí ọ̀tá rẹ̀ lè béèrè.
The wisdom that you are going to ask your enemy And the question will battle
Tí ìbéèrè yẹn máa bàjá. Tí ò ní lè sọ̀rọ̀ mọ́. Ọlọ́run ó gbé wọ̀ lórúkọ Jésù.
Endowed upon you.
Ọgbọ́n ni Jésù ló ń bí.
This is the wisdom of Jesus.
O nílò ọgbọ́n láti gòkè o.
You need wisdom to get to the point.
O nílò ọgbọ́n láti ṣàṣeyọrí o.
You need wisdom to be successful.
O nílò ọgbọ́n láti làlùyọ o.
You need wisdom to excel.
O nílò ọgbọ́n láti débi ààyè rẹ.
You need wisdom to get to your point.
O ń sáré.
You are toiling.
O ń gbìyànjú.
You are striving.
Ṣùgbọ́n tá ń sọ pé òun ò ní gbà.
But enemy said, "I will not agree."
Irọ́ lọ̀tá ń pa.
It's a lie.
Irọ́ lọ̀tá ń pa.
Enemies, it's a lie.
Àwọn ọ̀tá rẹ̀ ò lè sọ̀rọ̀ ń bí.
And the enemies cannot speak.
Nígbà tí ó sì wo gbogbo wọn yíká, ẹsẹ̀ kẹwàá, ó sì wí fún ọkùnrin náà pé, "Na ọwọ́ rẹ."
Verse 10. And looking around about upon them, he said unto the man, "Stretch forth thy hand."
Gbogbo ẹ̀yin tí ẹ rọ lọ́wọ́,
You that you have been withered on hand, in spirit and physically.
nínú ẹ̀mí àti nínú ara, ó ní, "Na ọwọ́ rẹ."
He said, "Stretch forth your hand."
Ó sì ṣe bẹ́ẹ̀.
And he did so.
Ọwọ́ rẹ̀ sì bọ̀ sípò.
And his hand was restored as the other.
Gẹ́gẹ́ bí ìkejì. Agbára tó ju agbára lọ.
And the powerful one.
Àṣẹ tí máa ń jáde látọ̀dọ̀ Jésù fún ìmúláradá, kó balẹ̀ lórúkọ Jésù.
The authority that comes from Jesus will descend on you, Jesus' name.
O ti rí Jésù bí?
Can you see Jesus here?
Ó lágbára.
He is powerful.
Kò gbàgbé rẹ.
He is not forget you.
Má rò kó gbàgbé rẹ.
Don't think that he has forgotten you.
Ó ń palẹ̀ ọ̀nà mọ́ fún ọ.
He is preparing the ways for you.
Kó rí bí níbùjókòó ayọ̀.
For you to have a suitable position.
Ó ń palẹ̀ ọ̀nà mọ́ fún ọ.
He is preparing the way for you to overcome your enemies.
Kó rí bí borí àwọn ọ̀tá rẹ. Ó ń palẹ̀ ọ̀nà mọ́ fún ọ.
He is preparing the way for you.
Kó rí bí ṣẹ́gun.
For you to conquer.
Gbogbo ogun tó dúró tì yín, tó fi sínú àìní, Jésù ó yanjú ẹ̀ láàárọ̀ yìí.
All the problem that is standing by you, That put into lacking. Jesus will solve it this morning.
Ogun tó dúró tì í tó dàbí ogun ègún.
The problem that is standing by you, that stand as a curse, Jesus will solve it.
Jésù ó yanjú ẹ̀ láàárọ̀ yìí. Agbára tí ń bá yín jà
The power that is afflicting you, there is the powerful that is making your hands to be withered.
tó jọ̀wọ́ agbára yín ọ̀rọ̀. Gbogbo wa la lágbára.
The powerful one, The power has been suppressed.
Agbára àwọn kan ti rọ. Ọ̀rọ̀ ẹnu wọn ti rọ.
Their voice has been suppressed.
Àánú wọn ti rọ lọ́wọ́.
The mercy has been suppressed.
Wá àwọn tó ṣẹlẹ̀ ń bí.
Look at what happened here.
Ìbọ̀sípò ló ń wá.
You are looking for restoration.
Ìwọ tó ti ṣubú.
You that you've been falling.
Bọ́yọ̀ olówó ni olówó mọ́.
Maybe you do not have money again.
O nílò ká mú ọ bọ̀ sípò.
You need to be restored.
Oníṣẹ́ tẹ́lẹ̀ oníṣẹ́ mọ́.
You have a job but none now.
O gbọ́dọ̀ gba ìbọ̀sípò lẹ́nu.
You must acquire restoration.
O ti ṣàṣeyọrí ò ṣe mọ́.
You are not doing success again.
Àsìkò àṣeyọrí rẹ ti dé.
The time of success has come.
Wẹ́sẹ̀ 11.
Verse 11.
Wọ́n sì kún fún ìbínú gbígbóná. Wọ́n sì ń bá ara wọn ro ohun tí wọ́n bá ṣe sí Jésù.
And they were filled with madness and communed one another that they might do to Jesus.
Kí ni a fẹ́ ṣe sí?
What can you do?
Fẹ́ ṣe sí?
What can you do?
Gbogbo ń tọ́ta plan fún ọ níbi láàárọ̀ yìí.
What the enemies have planned for you this morning, God will destroy it.
Olúwa bàjẹ́ lórúkọ Jésù. Àánú táyé rẹ ń fẹ́.
The mercy that your life needs, you will shall receive it.
Ó rí gbà o. Iṣẹ́ yóò gbèrú.
Your work shall be elevated.
Ẹ̀yin tẹ́ ẹ̀níṣẹ́ ẹ̀rọ náà lọ.
You are going to see the way out.
Ẹ̀yin tá ìsan ṣe ń bì.
You that you are in sickness, there is going to be deliverance.
Ìdáǹdè ọ wà. Ìwọ tó ń wọkọ tó rí.
You that you are looking for husband, none.
Ọkọ rere ó wà.
Good husband will be for you.
Ìwọ tó wà nílé ọkọ.
You are in your matrimonial home.
Tẹ́ẹ̀kan dọ́gbọ́n sí i.
You are just managing.
Ọ̀nà là.
Way shall be open.
Ìwọ ọkùnrin tó ń ṣiṣẹ́.
You man that you are working, they have been turned you to a lazy type in your work.
Wọ́n ti sọ ọ́ dọ̀lẹ́ níbi iṣẹ́ rẹ. Iṣẹ́ rẹ ò ráàyè jáde mọ́.
And your work is not going forth.
Ohun tuntun máa wọlé rẹ.
And another will come to you.
Dìde ló kọjá gbàdúrà.
Stand and let us pray.
Sọ pé Ọlọ́run mo ti dé láàárọ̀ yìí.
Say, God, I've come this morning.
Gbogbo ogun arọnú àgọ́ ara mi.
All the problems of paralysis in me, over my work, the power that turned me to a paralyzed man, get be behind me.
Ogun arọ orí iṣẹ́ mi. Agbára tó sọ mí darọ. Ẹ jáwọ́ lọ́rọ̀ mi. Olúwa mú mi bọ̀ sípò.
Oh Lord, restore me.
Ní gbogbo èrè àtàn ti sọ mí darọ.
In all that have been paralyzed.
Ó yá sọ di àdúrà.
Turn into prayer.
Ó mọ̀ gbàdúrà.
You are not praying.
Ọmọ rẹ tí ò níṣẹ́ lọ́wọ́ yẹn.
Your child that is jobless is educated, not job.
Tó kàwé kò ríṣẹ́ wọn sọ́darọ́ ni o. Ọwọ́ ọ̀tún rẹ̀ náà sọ́darọ́ o.
They have been turned to a paralyzed person.
Iṣẹ́ rẹ tí ò ṣe déédéé mọ́ yẹn.
Your work that is going up and down.
Wọ́n ti fọwọ́ arọ kan ní o.
And the hands of paralysis has touched it.
Gbàdúrà gbogbo agbára tó sọ mí darọ.
All the powers that turn me to a paralyzed person.
Ẹ jáwọ́ lọ́rọ̀ mi láàárọ̀ yìí.
Get off me.
Ó yá gbàdúrà.
Pray.
Ké pe Ọlọ́run.
Call on God.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Olúwa wá.
Our Lord, amen, amen, amen. In Jesus.
Wàá gbàdúrà.
You pray.
Bàbá ẹ mú ìjì tán
Oh Lord, let storm be over.
lórí ayé mi.
Over my life.
Nínú ìdílé mi.
In my family.
Lórí iṣẹ́ mi.
Over my work.
Ìjáde àtiwọlé mi.
My going and coming in.
Ẹ palẹ̀ ìjì mọ́ àdúrà.
Prayer.
Ìjì àfinisójú kan.
The storm that put me into stagnation.
Ìjì àfìyàjẹni.
The storm that afflicts me.
Ìjì atẹnilórí ba.
The storm that surmounts me.
Ẹ mú jì tán láyé mi.
Let storm be over.
Ẹ palẹ̀ ìjì mọ́ láyé mi Olúwa.
Let storm in my life.
Gbàdúrà.
Pray.
Ìjì jáde.
Storm. Get out.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Olúwa wá.
Our Lord, amen, amen, amen. In Jesus.
Mo fẹ́ kó gbàdúrà ẹ̀kan tó kù.
I want you to pray before we go.
Gbogbo bí ẹ̀tọ́ mi wà.
Where my right are,
Ẹ gbà fún mi.
Claim it for me.
Ẹ gbà fún mi.
Claim my right for me.
Jẹ́ kí n sọ kíni kan fún ọ.
Let me tell you one thing.
Dákẹ́.
Silent.
Sórí ẹ̀tọ́ ẹ̀.
Your right is your joy.
Òun láyọ̀ rẹ. Mo gbàdúrà fẹ́nìkan.
He prayed for someone. He did not show face again.
Nínú àṣà mi,
In his custom,
kò sí nítorí o jẹ́ láyé.
No matter whom you are,
Tí a bá jọ pàdé,
if you meet, If you pray,
tí N bá gbàdúrà, mi ò ní padà pè wọ́n.
He will not call you again.
Tó bá pè, máa gbé.
If you call, I will answer.
Àwọn ogun kan wà tí wọ́n bá àwọn èèyàn jà.
There are some problems that afflict people.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run ta nílé ni.
The ministers of God that we have today
Kì í dẹ̀ sáwọn náà.
is not them, It is a problem.
Ogun ni. Bóyá online
Maybe on social media or in their church.
tàbí ní church wọn. Olówó mẹ́ta ló bá wà ńbẹ̀.
They have just three rich people.
Wọ́n á sọ wọ́n di òrìṣà.
They are going to turn them to an idol.
Wọ́n á sọ àwọn olówó ẹ̀ di òrìṣà.
They are going to turn the rich people to an idol.
Àwọn tó kù díẹ̀ káàtó láti church yẹn.
The less privileged, they will not say, "Oh God, how do have I done?"
Wọ́n á wá mọ̀ pé wọ́n lọ. Bóòlù ọ̀rọ̀ tèmi ti wá rí báyìí? Tí pásọ̀ bá fẹ́ ṣàpẹẹrẹ tàbí
If the pastor wants to make an example,
A ní ìbá ṣe Mrs. Lágbájá.
If for the Mrs. Lagbaja,
Ṣé ni wọ́n ra globe fún wa?
They're the one that bought the bulbs for us.
Ogun bá pásọ̀ yẹn jà ni o.
The problem is afflicting the pastor.
Ó ní kí lórúkọ ogun yẹn?
What is the name of the problem?
Bóyá wòlíì ni, bóyá fàjẹ́, bóyá pásọ̀.
Maybe prophet, evangelist.
Ọmọ ó ní kí lórúkọ ogun yẹn?
What is the name?
Ogun ojú kan.
The problem of stagnation.
Ogun ojú kan ní bá jà.
Problems of stagnation.
Àwa bẹ̀rẹ̀ sí pé wọ́n.
And began to call them.
Àti master nọ́mbà wọn.
Master their phone numbers.
Báwọn yẹn bá fún mi lówó, àwọn bá ra mọ́tò fún mi.
If they give them money or car,
Mo mọ́ mo rí màá dúpẹ́ jọ́
he's going to show the gratitude.
Ó tún lè rí kí n pè ọ́ láyé.
He will not call you again.
But àwọn kan wọ́n fẹ́ sanwó school fún ọmọ.
But some people, they want to pay their children.
Hello, mummy, mummy.
Hello, mommy.
Sójú ìtì wọn ni.
Don't them be ashamed.
Wọ́n á máa kígbe ìdààmú àbí ẹni pọ́n fẹ́ kú.
They are going to be saying about tithe, they want to die.
Ẹni tí ó san ìdá mẹ́wàá lónìí.
Today, if you are not paying your tithe,
Màá ṣàjòkó máa mọ̀ wò wọ́n.
just be looking at them.
Ogun ni o.
It's a problem.
Ogun afinipamọ́ ogun ojú kan.
The problem of stagnation.
Mo gbàdúrà fẹ́ nìyẹn.
He prayed for someone.
Amẹ́ríkà ló wà.
That person is in America since last year.
Láti last year. Mi ò rántí ẹ̀ mọ́.
He did not even recollect again.
Èmi bá tèmi kiri ni.
Just doing his own.
Ó wá pè mí.
He now called him.
Mo sì ní nọ́mbà ẹ̀.
As he saw the number, this is this man.
Ah, mo lọkùnrin rè. Èrò ọ̀pọ̀lọ wọn nọ́mbà kan pamọ́.
And if many are not two people are looking for numbers.
Àṣetọ̀ mi ń bẹ lọ́wọ́ ẹ̀.
And the right is with that person.
Àdúrà ti gbà.
And the prayer has been answered.
Ó ti gbà.
The prayer has been answered.
Kò rántí.
He did not even remember again.
Nígbà yẹn nígbà bá dẹ̀ nídìí oṣù bí ń tẹ̀ kúnlẹ̀ náà ni.
Just pray if you need anything.
Tẹ́tọ̀ mi ń bẹ lọ́dọ̀ rẹ o.
The person whom my right is must not have a rest.
Kò gbọ́dọ̀ nísìnyí o. Kó perú bẹ́ẹ̀ ní ẹ̀kọ́ rẹ o.
Must not have the rest.
Tó wọ̀ bá pọ̀.
If there is no much money,
Bọ́ bá nídìí owó ọ̀ràn tí ẹ̀ ń tẹ́tọ̀ ń bẹ lọ́wọ́ rẹ.
you are going to remember the person
Kì í ṣe pé ó pè wọ́n, àdúrà ló pè wọ́n sọ́dọ̀.
and you are going to call them with prayers.
Mo bá gbàdúrà.
He now pray.
Ó kàn mo kàn dìde tó bá dìde pè mí.
He now called.
Tó ní daddy mo ní ẹ́.
Say, "Daddy, I want to surprise you."
Ó ní mo fẹ́ surprise Mo ní àwọn fi story ilé àwọn tí.
Leave that story.
Àwọn kọjá gbo level kẹ́nìkan ọmọ
Pass more than that.
Mo ti náwó yẹn tán, ó surprise mi o.
He surprised him.
Mo ní mo ti náwó tán rẹ́rìn. Torí gbà yẹn lódò lẹ́yìn ìsìn lónìí. Mo ti náwó yẹn tán, mo ti náwó yẹn tán, mo ti náwó yẹn tán, mo ti náwó yẹn tán. Ó ti tán o. Ó dàbí kí ló kọ bọ́ ẹ̀kọ́ ẹ̀tọ́ gẹ́gẹ́ báyìí tí wọ́n ń ṣe pásọ̀ náà ń pè tí wọ́n ń lọ náwó fún fújì tí ó tún lọ padà bá ń jọ́ kejì pé kọ́ bó ń kówó òun. Yàrá ní bó ń kówó wa ló ń ti náwó tán. And then láti last year àdúrà yẹn ti wọ́n.
Last year, the prayer has been answered.
Ṣé o mọ̀ pé kò pè mí?
He did not call.
Wọn ò mọ nǹkan kan.
He don't know anything.
Níbo wàá pè mí wá ní ọwọ́ ìtẹ́tọ̀ mi wà rí.
The person this have my right.
Mo kàn fẹ́ sọ yẹn fún ọ láti pé kó o mọ̀ wá sí gbàdúrà yìí.
I want just to jar you all with.
Mi ní wọ́ gbàdúrà ilé tí n bá ti gbà tán fi microphone lẹ̀.
I don't leave the microphone immediately.
Mo fẹ́ kó gbàdúrà.
I want you to pray.
Wo jẹ́ n sọ lè fún ọ.
Let me tell you this.
Tó bá pọ̀ wọ́ mi lẹ́tọ̀ rẹ wà.
If your right is with him,
Wàá sọ pé Olúwa o.
you say, God, anybody
Ẹnikẹ́ni tẹ́tọ̀ mi ń bẹ lọ́wọ́ rẹ̀ kò gbọ́dọ̀ nísinmi mọ́.
that my right is with must not have the rest again till he bring it.
Àfi tó bá gbé dé. Wo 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 tún gbọ́.
Hear this.
Mo jí làárọ̀ jọ yẹn.
Wake up that morning.
Ẹnìkan wá ó wá mi wá.
That person now came.
Ìgbà tó dọ́dọ̀ mi mi.
When he got there,
Gẹ́gẹ́ bí àṣà mi.
as his normal now, when if they parked at that Riverside.
Tí wọ́n bá park sẹ́yìn odò. Máa sìn wọ́n débẹ̀.
He is going to accompany them.
Wọ́n jókòó.
Don't sit.
Dídé. Ẹ̀yin màmá ẹ̀ ti dàgbà pọ̀ náà. Ẹ̀ dẹ̀ dàgbà lórúkọ Jésù.
Amen.
Gbogbo egungun tí ń ro ẹnikẹ́ni lẹ́sẹ̀ ń bí, ẹ̀yìn tí ń ro yín, lórúkọ Jésù, kó pòórá sọnù.
Amen.
Mo wá sí lẹ́yìn odò.
He now accompanied him to the car.
Ó wá sí program fún mi bí
He went to come and do a program here.
Mo kàn ní mọ́tò yẹn ni.
Now saw that car.
Mọ́tò ẹ̀ ní máa ń ṣe gbogbo.
Began to jack. Began to jack.
Àṣé ẹ̀tọ́ rẹ̀ ń bẹ lọ́ọ̀ mi.
The right, he has the right with him.
Èmi ò mọ̀.
He don't know.
Mo ti pinnu pé ah, èmi ò mọ ra mọ́tò fún yẹn mọ́ lọ́dún.
He determined that he's not buying any car for anybody.
Tí mo mọ̀ bá ká lọ́dún ìmọ̀ jù yẹn lọ.
It's more than that this year.
Bí ṣe ń ṣe gbogbo gbogbo gbogbo. Ah, ah, mo ní kí lélẹ̀.
What kind of nonsense is this?
Ẹ̀mí yẹn ní pé kò bí léèrè.
Call him.
So ní mọ́tò míì ni?
Do you have another vehicle?
Ó lóun ní mi o.
He said he did not have anything.
Kí wàá rí délé ń takùn?
Why this one jerking like this?
Mo délé, mo sọ fún ìyàwó mi.
Told the wife,
Mi ò lè sùn sílẹ̀.
He cannot sleep.
Wàá máa wọ Ọlọ́run o.
Look at God.
Mo wá pè bílẹ̀ ṣe mọ́ làárọ̀.
He now called immediately in the morning.
Hello.
Hello.
Báwo ni?
How is it?
Báwo ni ká ṣe pàdé?
How do we meet?
Mo ní mọ́tò tí mo rí ẹ̀mí láìkẹ́.
I don't like that kind of car I saw yesterday.
Mo ní jẹ́ ká pàdé lókè Àdó.
Let us meet at Òkè Àdó.
Ní tí mo ń sọ yìí, ẹ̀yin tẹ́ wà náà rí àwọn nǹkan tí mo fún mọ́tò tẹ́ bá lórí fi YouTube. Mo ní jẹ́ ká pàdé lókè Àdó.
Let's meet at Oke-Ado.
Mo tún dókè Àdó ṣáájú ẹ̀, aláàánú rẹ̀.
Your
Kò ní ní sinmi tí ó fi ṣe ọ́ lórúkọ Jésù.
Rest till he do you favor.
Èmi tí mo fẹ́ ṣe lóore.
He wants to favor him
Mo dókè Àdó ṣáájú ẹ̀.
And he get to Oke-Ado,
Adébi jíìpù kan.
Got to a jeep.
Bí mo ṣe débẹ̀ báyìí, mo lélẹ̀ òfin tiẹ̀.
As he got there, This one fits you.
Ọmọ bí mo á mú lọ.
You know where they went?
Ọ̀dọ̀ dealer mi.
To his dealer.
Mo bá ra mọ́tò 19 million fún un.
19 million worth of jeep.
Jẹ́ kí n sọ kíni kan fún ọ.
Let me tell you something.
Kò sínú plan mi rárá rárá rárá.
He did not even plan it.
Kò sínú plan mi o.
He did not even plan it.
Ṣùgbọ́n lóru ọjọ́ yẹn, mi ì lè sùn.
But that midnight, he cannot sleep.
Mo ní Olúwa, jẹ́lẹ̀ ò tètè mọ́.
He said, "Let morning comes quickly."
Jẹ́lẹ̀ ò tètè mọ́.
Let morning comes quickly.
Òun lórí lọ́dọ̀ máa gbọ́ kó o bá àwa èmi ò ń parọ́ fún yẹn o. Òun lórí tó bá wo program àgbàlẹ̀tù. Òun ni mo fún ní mọ́tò yẹn.
He gave him the jeep.
₦19 million mọ́ra.
19 million naira worth of vehicle.
Ó mọ tó ṣẹlẹ̀.
You know what happened?
Sátidé ni mo fún.
He gave him on Saturday.
Bó ṣe di Sunday,
Immediately on Sunday,
mo tún gbóhùn pé sóò ti gbàgbé Awíkókó ni?
Have you forgotten another man, Awikoko?
Awíkókó. Mo kàn tó pe dealer mi.
Call the dealer again.
Mo ní lẹ́nì ní Ìpẹ̀tù.
Today I'll get to Ipetu.
Sórí mo gbàgbọ́ ní Ọlọ́run.
What he believes, those that want to favor me, they are going to be in haste.
Àwọn tó bá fẹ́ ṣe mí lóore, wọ́n máa ń kánjú ṣe mí lóore. Àwọn tẹ́mi náà bá fẹ́ ṣe lóore, èmi náà máa ń kánjú ṣe lóore.
Those that wants to favor, he will be in haste to do it.
Bá a ṣe parí service jọ náà, mo pe dealer mi ní pàdé mi Àpàdé mi ní mo ní kó yà sí mi, ó yà sí mi.
Immediately after the service, he called the dealer And he snapped it.
Mo ní pàdé mi ní Wo Road.
Let's meet at Iwo Road.
Gbadé Wo Road.
When we got there, How much is this Venza?
Mo lè ló ń fẹ́ ṣàyè. Ó ní ₦21 million.
21 million naira.
Bá a ṣe gbé lọ nù.
And took it there.
Nígbà débẹ̀,
When we got there,
èèyàn dẹ̀ sunkún.
That person was crying.
Tí bá a ṣe pẹ́ tọ̀ mi, ẹ̀tọ́ wọn bẹ lọ́ọ̀ mi.
You know that their right is not convenient.
Kò rọrùn o. Àbúrò mi ń bẹ Mọ̀dẹ́kẹ́.
Brother is at Modakeke And the car is using up to 20 million.
Mọ́tò tí ń gbọ́ wọ 20 million. Kọ̀ wọ́. Àìmọye àwọn èèyàn tí wọ́n lè fún.
How many, many people you can
Mo ń sọ ń pa ẹ̀ńtẹ́tọ̀ rẹ̀ ń bẹ lọ́ọ̀ rẹ̀.
The person that has your right
Láàrin jọ́ kìíní sí jọ́ kejì,
between a day or two, ₦40 million It's gone.
₦40 million. Wàá máa wo Mo lè mọ́ lówó yẹn.
Look at He may not have the money at hand.
Àwa da sọ́lọ̀ lọ́rùn.
Just say it for God.
Ọlọ́run ọ̀dẹ̀ yanjú ẹ̀.
And God solve it.
Àdúrà ẹnu kan ṣoṣo tó bá ti gbà.
Just one prayer that's been answered is enough.
Ó ti tán. Èmi gan ò ṣe nǹkan 40 million
He has never done a project of 40 million at that time.
Tán bá pè mí lé wa.
If they call them in their house, they need anything.
Tàbí ní church ní bá táwọn nídìí owó adúró. Màá níbo láti rí i?
Where do we get it?
Bí mo ṣe ṣe tán báyìí.
Immediately he did that.
Mo gbà kínní.
Call one, he gave it The second one.
Mo gbé lọ. Mo gbà kejì. Ìgbà tí ìdíjọ́ kẹrin.
But fourth day,
Àdúrà bẹ̀rẹ̀ sí í gbà.
prayer began to answer.
Àdúrà bẹ̀rẹ̀ sí í gbà.
Prayer began to answer.
Kò jáde látà owó yìí ọ̀já látàpọ̀ mi.
The money is not from his pocket, from the prayer answer.
Ó jáde nínú àdúrà gbígbà. Mo lè yanjú ẹ̀.
And he solved it.
Mo fẹ́ kẹ́ gbàdúrà.
I want you to pray.
Ẹ̀yin kan wà níbí.
Some people are here.
Olóore yín bọ́ wà.
Your benefactor, where is he?
Ẹ ti ń dákẹ́ jù.
You are too keeping quiet.
Ẹ ti ń panumọ́ jù.
You are just keeping quiet.
Ọlọ́run o.
Oh God.
Ẹni tá a rán sí mi.
Oh Lord.
Tó yẹ kó ṣe mí lóore.
That's supposed to favor me.
O ò gbọ́dọ̀ nísinmi.
You must not be at rest.
Kílẹ̀ ni o tó sú.
Before this evening.
Ó yá wá mi kàn ṣe mí lóore.
Locate me and favor me.
Àdúrà.